Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti bí tẹ́sí ń gbọ́ wà. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Wòlíì Máyọ̀wá tún ti jáde o pẹ̀lú ìran ní oṣù May àti àwọn kó tó máa bẹ̀rẹ̀ sí ń ṣẹlẹ̀ lọ láti oṣù May yìí. Wọ́n ní kẹ́nikẹ́ni má rò pé a máa rí free and fair election o. Wọ́n ní kò sí free and fair election ló tó máa ṣẹlẹ̀, ní pé àmọ́ sí British government ni láwọn tí a ti gba òmìnira lọ́wọ́ ẹ̀. Wọ́n ní ká má rò pé a ti gba òmìnira kankan o, ọwọ́ wọn láyé wà àti àwọn religious leaders wa, gbogbo ẹ̀ ni wọ́n ń lò against wa. Wọ́n ní ìdàrúdàpọ̀ máa ṣẹlẹ̀ láàrin àwọn Haúsá àti àwọn British lórí yíyan olùdarí Nàìjíríà. Bẹ́ẹ̀ dẹ̀ ni wọ́n sọ àwọn oríṣiríṣi ìran lórí ohun tó máa ṣẹlẹ̀ lórí àwọn churches oríṣiríṣi àtàwọn religious leaders. Ìran yìí ó kún fọ́fọ́ gan. Bẹ́ẹ̀ ni wọ́n tún ránṣẹ́ sí Donald Trump. Wọ́n ní àwọn ìlú kan ń pàdé àpò pọ̀ o láti dojú ìjọba ìbolẹ̀. Wọ́n ní kò sígbà tẹ́lẹ̀ yóò lè ṣẹlẹ̀, ṣùgbọ́n wọ́n ní ohun ìkìlọ̀ yìí ó jáde fún. Wọ́n ní Sanwó-Olú tó rò pé òun ti bọ́ lọ́wọ́ wọ́n ní kó step down. Wọ́n ní àwọn tó gbé ìgbésẹ̀ yìí, wọn ò tí ì dáwọ́ dúró o. Bẹ́ẹ̀ dẹ̀ náà ní àwọn ọba ilẹ̀ Yorùbá náà, wọ́n máa kọlù wọn lóríṣiríṣi. Ẹ wo àwọn ìran yìí lọ lóríṣiríṣi àti àwọn ìkìlọ̀ pé ká ṣáà lájúlẹ̀, ká máa gbàdúrà pé ẹ lájúlẹ̀ o, ẹ máa wo àwọn ìran yìí, ó máa wá sí ìmúṣẹ o. Ẹ ṣáà jẹ́ ká máa gbọ́ àwọn ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé yìí lẹ́nu Prophet Mayowa lórí àwọn ìran tí wọ́n sọ lórí ohun tó máa bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀ láti oṣù May. Ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan kẹ́yìn náà, kẹ́ máa fòpinion yìí sínú comment. Ẹ jẹ́ á jọ gbọ́ lẹ́nu Wòlíì Máyọ̀wá.
Èyí tó jẹ́ ìkẹta.
I don't know when this will happen.
Wọn ò mọ̀gbà tí eléyìí yóò ṣẹlẹ̀.
I've told you what will happen in May.
Wọ́n ti sọ fún wa ohun tó máa ṣẹlẹ̀ nínú oṣù yìí, May.
The one for May.
Oṣù karùn-ún.
If I'm talking about what will happen in May, you hear me saying it.
Tó bá ń sọ nípa ohun tó máa ṣẹlẹ̀ nínú oṣù karùn-ún yìí, ẹ máa gbọ́ wọn á máa sọ.
That's number two.
Ìyẹn jẹ́ ìkejì.
I told you business, job, people will lose.
Wọ́n sọ fún wa wípé iṣẹ́, àwọn èèyàn yóò pàdánù iṣẹ́, ìyẹn nínú oṣù yìí.
That is May. May, they will sack people.
Wọ́n máa pèpè ní àwọn kan lọlé.
I saw that movement.
Wọ́n rí ipò ṣẹlẹ̀ gidi, ó dán.
Clearly. But I pray we will not be among them.
Wọ́n gbàdúrà wípé a ò ní sí nínú wọn lórúkọ Jésù.
The Lord will help people also to be sensitive to this.
Ọlọ́run yóò sì ran àwọn èèyàn lọ́wọ́ láti ní ìfiyèsí.
Now, number three, I don't know when it will happen.
Èyí tó jẹ́ ìkẹta, wọn ò mọ̀gbà tí yóò ṣẹlẹ̀.
I heard it clearly.
Wọ́n gbọ́.
I see disagreement between Nigerian Northerners and the British colonizers.
Wọ́n rí ìjàyèdè láàárín Nàìjíríà, àwọn Northerners àti British colonizer.
It's going to be something
Yóò jẹ́ nǹkan tó jẹ́ wípé ó máa jẹ́ bí ogun
like war between Nigerian Northerners leaders
láàárín ti àwọn Nigerian Northerners tó jẹ́ olórí
and British colonizers.
àti àwọn British colonizer.
There will be conflicts.
Wọ́n máa ìjà máa ṣẹlẹ̀.
And this conflict, I see that it will bring out
Ó máa mú
secrets
àṣírí jáde
that you will know.
tí ẹ gbọ́dọ̀ mọ̀.
Don't forget, I told us last month that a secret will be exposed.
Ẹ má gbàgbé, wọ́n sọ fún wa lóṣù tó kọjá wípé àṣírí kan yóò tú.
And I don't want to say, I'm not a politician.
Wọn ò ń ṣe àwọn olóṣèlú, wọn ò fẹ́ sọ.
It happens.
Ó ṣẹlẹ̀.
And they told you, I took power for myself.
Wọ́n dẹ̀ sọ fún wọn pé wọ́n gba agbára.
I will not say more than that.
Wọn ò ní sọ ju báyẹn lọ.
Go and ponder on it. Number four,
Èyí tó jẹ́ ìkẹrin,
I see that when some
wọ́n rí wípé nígbà tí àwọn àwọn bàbá
fathers of fathers in religion,
bàbá nínú ẹ̀sìn,
when they die,
nígbà tí wọ́n bá kú,
that is when people will be liberated. Some people, many.
ibẹ̀ ni ojú àwọn kan yóò ṣí, ọ̀pọ̀lọpọ̀.
I had it. I clearly, Because it's a covenant
Wọ́n gbọ́. Ó jẹ́ májẹ̀mú
that when some fathers of religion died, people be liberated.
pé tí àwọn bàbá kan tó jẹ́ nínú ẹ̀sìn tí wọ́n kú, ojú àwọn èèyàn yóò ṣí.
That's number what?
Four.
Number five.
Èyí tó jẹ́ ìkarùn-ún.
Note this. I am not
Ẹni eléyìí sí ọwọ́ òsì.
I am not saying by force it should happen, but this is what I heard.
Wọn ò sọ pé dídán dídán, ohun tí wọ́n gbọ́ ni.
There will be more fight to come between
Ìjà yóò ṣẹlẹ̀
pastors
láàárín ìránṣẹ́ Ọlọ́run àti àwọn adarí nínú ìjọ,
and religious leaders because many teachings will be exposed.
Torí àwọn ẹ̀kọ́ òdì kan yọ àṣírí yóò máa tú.
A fi hàn mí lójú ìran yẹn pé àwọn ẹ̀kọ́ òdì
Show him in the dream there are some negative teaching.
that they have used to tie, ó máa máa tú wọn sí, ó máa máa tú jáde.
It's going to expose them. It's going to expose them. They will expose their secrets.
And there will be and there will be justice.
Ìdájọ́ yóò sì wà.
People will now begin to analyze more on their teachings, past teachings.
Àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí ní wá máa ṣiṣẹ́ dáadáa lórí ẹ̀kọ́ wọn, àwọn ẹ̀kọ́ tó ti kọ́ sẹ́yìn.
I saw it clearly.
Wọ́n rí dáadáa kedere.
And they'll be asking them questions
Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní bi wọ́n ní ìbéèrè
because of eye opener.
torí ojú ti ń là.
Again, that's number what?
Number 5.
This should be number 6.
Eléyìí yóò jẹ́ ìkẹfà.
It's still under church.
Lábẹ́ ìjọ ló ṣì wà.
Mo gbọ́.
Hear this one clearly.
Praise the Lord. Àwọn tá a fi sínú ìdè
The people putting it into bondage, Bondage of the church.
ìjọ. Those that put in bondage of churches.
Àwọn tí a fi sínú ìdè inú ìjọ.
Wọ́n ní wọ́n máa rí òmìnira gbà.
They say they are going to release their freedom.
Ẹ lọ kọ́lẹ̀.
Go and write it down.
Ṣùgbọ́n àwọn kan máa wà tó jẹ́ pé
But some people,
nígbà tó òmìnira yẹn dé, ó ń ṣẹlẹ̀ náà, it has been happening.
when they get this freedom, it's happening. Ó ti ń ṣẹlẹ̀ dáadáa.
But àwọn kan fẹ́ ṣẹlẹ̀
But some it want to happen.
Praise the Lord. Tó jẹ́ pé nígbà tó òmìnira yẹn bá dé, they will want to talk and they will try to kill them.
When this freedom come, wọ́n á fẹ́ sọ̀rọ̀. Wọ́n á wá gbìyànjú láti fẹ́ pa wọ́n sọnù.
There are some people who has been tied down in church who has lost their things.
Àwọn kan wà tí a ti fi ìdè ìjọ dè wọ́n, èyí tí wọ́n ti sọ, wọ́n ti sọ nǹkan wọn nù.
By the time they got freedom, they will want to talk and they will try to kill them.
Nígbà tí wọ́n bá rí òmìnira, wọ́n á fẹ́ sọ̀rọ̀. Wọ́n á wá tún fẹ́ gbìyànjú láti pa wọ́n.
This is the message for them.
Àwọn ọ̀rọ̀ yìí fún wọn.
Once you come to that line, please use wisdom.
Tí ẹ bá ti gbé dé ìpele yìí, ẹ jọ̀ọ́, ẹ lo ọgbọ́n Ọlọ́run.
What is freedom and death will follow?
Kí ni òmìnira tí ikú sì tún ń lé ọ kiri?
Use wisdom.
Ẹ lo ọgbọ́n Ọlọ́run.
Wọ́n á fẹ́ sọ̀rọ̀.
They want to talk.
It's going to be rampant.
Ó máa lọ káàkiri and they will be killing them one by one.
Ṣùgbọ́n wọ́n á sì máa mú wọn balẹ̀. I saw it in that revelation.
Wọ́n rí kedere.
Pé wọ́n bẹ̀rẹ̀ sí fẹ́ sọ̀rọ̀.
They want to talk.
Wọ́n fẹ́ sọ̀rọ̀. Pé ah nǹkan báyìí ló ṣe àwọn.
Or they want to talk.
Wọ́n dẹ̀ pa wọ́n lẹ́nu mọ́.
Is this what happened to them and they kill them and they kill them.
Wọ́n dẹ̀ pa wọ́n. And it is your religious leaders.
Àwọn tó jẹ́ ẹlẹ́sìn, olórí ẹlẹ́sìn.
Àwọn ló ṣiṣẹ́ yẹn.
They are the one doing this kind of thing.
And in that revelation, they are using kidnap assassin.
Nínú ìran yìí, wọ́n ń lo àwọn ajínipa.
Àwọn tó máa lọ ń pààyàn mọ́lé. This is what I see that your religious leader are using.
Those killing people. Ohun tí Àwọn olórí wa nínú ẹ̀sìn, wọ́n ń lo apànìyàn apànìyàn.
Assassin. Ìran yẹn clear gan. Wọ́n fi lọ ń pa àwọn tí wọ́n ti bà tayé wọn jẹ́ tí wọ́n wá gba òmìnira.
They are using it to those people they destroy their life that they want they collect the freedom.
Those that receive freedom that want to speak, they now begin to use assassin, hire assassin to pursue them.
Àwọn tí wọ́n gba òmìnira tí wọ́n fẹ́ sọ̀rọ̀, wọ́n wá bẹ̀rẹ̀ sí í fi apànìyàn láti máa lé wọn kiri.
I saw it clearly.
Wọ́n rí dáadáa.
That's number what?
Number 6.
Number 7. Let us pray against rushing wind.
Èyí tó jẹ́ ìkeje. Ẹ jẹ́ á gbàdúrà ṣèlòdì afẹ́fẹ́ òjijì.
Rushing wind. It may come with rain.
Ó lè wà ní ìwá òjò.
It may come by rain or with rain.
Ó lè wà ní ìwà atẹ́gùn ò mọ̀.
I don't know. But this wind
Bọ̀ atẹ́gùn yìí
is going to destroy a lot of things.
ó máa bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́.
So I saw it clearly. O.
Wọ́n rí lè kedere.
Atẹ́gùn yẹn fẹ́ gan-an.
That would storm.
Ó wá dàbí pé àwọn ilé fápánu ń wó, ilé ń ṣí.
The man is removing, everything is
Starting from this month of May, I saw it clearly. Number now, 8, àbí?
Èyí tó jẹ́ number 8. Yes, sir.
Pray against flood.
Ẹ gbàdúrà fún jíjà omi.
Water flood. I don't know when this is going to happen, but I saw it.
Wọn ò mọ ìgbà tó yóò ṣẹlẹ̀, wọ́n rí
Flood.
ìjà omi.
Omi tó máa wó nǹkan tó sì máa bà nǹkan jẹ́.
That will destroy so many things.
Number 9.
Èyí tó jẹ́ ìkẹsàn-án.
If you follow my prophecy and message,
Tí ẹ bá ń tẹ̀lé ọ̀rọ̀ àti àsọtẹ́lẹ̀ wọn,
because when it happens, I don't normally come online or come and do video again.
nígbà tó bá ṣẹlẹ̀, wọ́n máa ń wá sórí afẹ́fẹ́ àbí kán wá ṣe fídíò.
I don't do that.
Wọn ò kì í ṣe bẹ́ẹ̀.
My own is to be God be glorified.
Tí wọ́n ní pé kí ògo Ọlọ́run, ohunkóhun tí a bá ó dẹ̀ ti lọ sórí afẹ́fẹ́.
Anything we release and it has gone on internet, let each person take notes.
Ẹ jẹ́ kí olúkálukú kí wọ́n mú lò.
If you remember very well, in hallelujah, in January prophecy, when I was releasing the year 2026 prophecy, I mentioned somebody name.
Tí ẹ bá rántí, hallelujah, ní January nígbà tí wọ́n sọ àsọtẹ́lẹ̀ tí wọ́n fi sílẹ̀, wọ́n dárúkọ èèyàn kan.
When God, the Holy Spirit asked me to mention, I will mention.
Nígbà tí wọ́n dárúkọ, wọ́n dárúkọ.
I told that person, Sanwo-Olu, that his government will be on attack, be attacked this year.
Wọ́n sọ fún ẹni náà, Sanwó-Olú, pé wọ́n máa dojúkọ ìjọba rẹ̀.
Who remember?
Yes, sir.
Eh?
Yes, sir.
You remember? So thank God. It was January when I was releasing that prophecy. Now, is it happening?
Ṣé ó ń ṣẹlẹ̀ àbí ó ṣẹlẹ̀?
I heard the news that I don't know how true it is that he should resign.
Wọ́n gbọ́ ìròyìn pé wọn ò mọ bí òótọ́ ni wípé wọ́n ní kán resign.
Yes or no? Yes or no?
Wọ́n ní bẹ́ẹ̀ ni.
And if you remember that prophecy in January, I said, let him pray, ask for mercy.
Tí ẹ bá dẹ̀ gbọ́ àsọtẹ́lẹ̀ náà, pé kí wọ́n gbàdúrà, kí wọ́n bẹ̀rẹ̀ fún àánú.
I saw it clearly that there will be an attack.
Wọ́n rí eléyìí kedere wípé wọ́n dojúkọ ìjọba wọn.
And also that when he's done with the government, his administration, that he should pray again too, because they are waiting for him.
Nígbà tí wọ́n bá ṣe tán pẹ̀lú àwọn pẹ̀lú ìjọba tiwọn, pé kó tún gbàdúrà torí wọ́n ń dúró dè wọ́n.
Praise the Lord. And if you remember, as at last month, I don't want to mention.
Tí ẹ bá dẹ̀ rántí, ní oṣù tó kọjá, wọn ò fẹ́ dárúkọ.
I came out. I told you that pray for some governor to finish well.
Wọ́n jáde. Ẹ gbàdúrà fún àwọn gómìnà kan pé kí wọ́n ṣe tán dáadáa.
Who is here last month? So just to clarify what we said briefly.
Wọ́n kàn lè mú ohun tí wọ́n sọ múlẹ̀.
When I saw that thing, I heard in my spirit.
Nígbà tí wọ́n rí, wọ́n gbọ́.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord. That Governor Sanwo-Olu send this to him.
Pé ẹ bá wa rán eléyìí sí wọn.
The online people, just send this to him.
Àwọn tó wà lórí afẹ́fẹ́, ẹ kàn rán sí wọn.
Please.
Ẹ jọ̀ọ́.
He should pray.
Kàn jọ̀ọ́, kàn gbàdúrà.
They will try to quench that area of they are removing or they don't want to remove.
Wọ́n á fẹ́ gbìyànjú pé wọ́n yọ àbí wọn ò yọ.
They will try to silence it, but it has not ended.
Wọ́n á fẹ́ pa á lẹ́nu mọ́, kò tí ì parẹ́.
When I pray, I saw it clearly.
Nígbà tí wọ́n gbàdúrà, wọ́n gbọ́ ní pé kò ì parí.
I heard it. It has not ended. They are still planning.
Wọ́n sì ń ní ètò kalẹ̀.
But there's nothing God cannot do for you, sir.
Kò sí ohun tí Ọlọ́run ò lè ṣe.
Governor Sanwo-Olu,
Ìyẹn gómìnà Sanwó-Olú.
there's nothing God cannot do.
Kò sí ohun tí Ọlọ́run ò lè sọ.
I am not God. It is message that has been revealed to me.
Ohun tí Ọlọ́run fi hàn wọ́n ni pé kí wọ́n bẹ̀bẹ̀ fún àánú.
You should ask God for mercy. Continue to ask God for mercy.
Ẹ bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ fún àánú.
Please.
Ẹ jọ̀ọ́.
It's good you end well
Ó dára kí ẹ parí dáadáa fún àkọsílẹ̀ rere nípa yín.
for a good record. About Hamzat,
Nípa Hamzat,
to God Almighty I serve.
tí Ọlọ́run.
I prayed about him. I don't know when, no.
Wọn ò mọ̀.
His head has a crown of a governor.
Pé orí wọn ó ní gómìnà.
To God Almighty. I saw it clearly that I don't know when, no.
Wọn ò mọ̀gbà tí yóò jẹ́.
But he has, that's number what now?
Number 10.
10. This message to God, the deputy is the deputy now of Lagos State.
See- Deputy.
When I pray,
Nígbà tí wọ́n gbàdúrà,
is in his how will I call it? Surah. What will they call it? His Destiny.
Destiny. Àti kọ́ ọmọ wọn wípé wọ́n nílò láti jẹ gómìnà.
He has a governorship. There's no doubt about it. I will not lie to you.
Pé kò sí iyèméjì lórí yẹn.
Maybe now or tomorrow or any future, he has a crown of a governor.
Bí a nísìn ni o, àbí ní ọjọ́ iwájú, wípé a ti kọ́ ọmọ wọn pé yóò jẹ gómìnà.
And I'm not a politician.
Wọn ò ṣe politician o gómìnà.
I'm not saying that Ambode should not finish his tenure.
Wọn ò sọ pé kí Ambode mọ́ ṣiṣẹ́ tiẹ̀ tán.
No, I'm not saying that.
Wọn ò sọ bẹ́ẹ̀.
But on that
Gẹ́gẹ́ bí ohun tí
deputy governor in Lagos, Excellency Hamzat, he has a crown of governor in his head.
deputy governor lórí Excellency Hamzat. Ó ní a ti kọ́ ọmọ láti jẹ gómìnà.
Let him know that Me, I'm not in support of any politician.
Wọn ò darapọ̀ mọ́ àwọn tó jẹ́ olóṣèlú.
I will just tell you what my spirit says.
Wọ́n kàn ń sọ ohun tí Ọlọ́run fi hàn wọ́n.
So maybe he goes for now or next anytime.
Bí a ó lọ nísìnyí àbí nígbàkigbà.
He is entitled to be a governor.
A ti kọ́ ọmọ pé yóò jẹ́ gómìnà.
So please don't misquote me. That's number what?
10.
Number 11.
Èyí 11.
There will be folding up of churches.
Pé a ó di àwọn ìjọ kan mú.
In my spirit, they told me that because they are built on business.
Torí pé a dá wọn lẹ̀ lórí iṣẹ́.
So I see that some altars are being closed, churches are being closed.
Pé a ó pa wọ́n lẹ́nu mọ́, a ó tì wọ́n, a ó ti jọ wọn pa.
They'll be closed and their spell will expire.
Torí gbogbo Incantation yóò bàjẹ́.
Their spell will expire.
So because they are built on business, not even Not even kingdom business.
Torí a ti gbé e kalẹ̀ lórí ká fi máa pewó. Kì í ṣe pé fún ìjọ ìjọba.
It is business for worldly business
Ó jẹ́ fún nǹkan ti ayé láti máa gba owó lọ́wọ́ àwọn èèyàn.
to squander for people. So they are going to close down.
A ó pa á lẹ́nu mọ́. Wọ́n pàdé.
That's number what?
Number 11.
Number 12.
Èyí tó jẹ́ ìkejìlá.
I received this message from my spirit, Spirit of God by God's grace.
Wọ́n gbọ́ ọ̀rọ̀ yìí nípa oore ọ̀fẹ́ Ọlọ́run.
I will not mention three countries.
Wọn ò ní dárúkọ orílẹ̀-èdè mẹ́ta.
They are planning against America.
Wọ́n ń gbìyànjú lórí Amẹ́ríkà.
Three countries.
Àwọn orílẹ̀-èdè mẹ́ta.
They are having meeting upon meeting every time,
Wọ́n ti ń ṣe ìpàdé ní gbogbo ìgbà
planning against America
tó ti ń ṣèlòdì sí ìlú Amẹ́ríkà
and planning against Donald Trump. I told you, if you remember some past month message that Donald Trump should be careful.
Àti Donald Trump. Wọ́n sọ yes sir, bẹ́ẹ̀ni, Pé kán ṣọ́ra, yes sir.
And you had the news what happened, and maybe it is what they call it. Maybe it is freak or it's lie. Anyhow, they are still after his life. Anyway, Maybe it is a setup or this you call it Eh?
Pé wọ́n sì ń lépa ayé wọn. Bí a wọ́n tiẹ̀ plan ẹ̀ ní.
Attempted murder, but maybe it is a lie or it's true.
Bí a irọ́ ni àbótítọ́.
They are still after his life. Anyway.
Wọ́n sì ń wá ẹ̀mí wọn.
But I saw three countries.
Wọ́n gbọ́ orílẹ̀-èdè mẹ́ta.
I said this maybe 2 months ago about Donald Trump. That should be very careful.
Wọ́n sọ nípa bàbá Donald Trump.
So, and we heard about the attempted murder.
Wọ́n dẹ̀ gbọ́.
Maybe it's a setup or whatsoever.
Bí àwọn tiẹ̀ pèsè ẹ̀ sílẹ̀ ni.
They are still after his life.
Wọ́n sì ń wá ayé wọn kiri.
So, the three countries I will not mention because Some bloggers, the way they will go and say things, and I don't want to go to that country now tomorrow and they go and say you are the one that say something.
Orílẹ̀-èdè mẹ́ta yìí wọn ò ní dárúkọ. Torí àwọn blogger bí wọ́n ṣe máa lọ máa gbé kiri. Wọn ò dẹ̀ fẹ́ kí wọ́n dé ìlú yẹn sìn kí wọ́n máa sọ pé ìwọ ló sọ nǹkan báyìí.
Praise the Lord.
Hallelujah.
So, but I saw three countries.
Wọ́n rí orílẹ̀-èdè mẹ́ta, wọn ò bẹ̀rù.
I'm not afraid, but it's good to use wisdom.
Ó dára kéèyàn lu ọgbọ́n Ọlọ́run.
Anyway, The result of their meeting is they want to crumble, they want to crumble dollar.
Ohun tí wọ́n ti torí ẹ̀ ṣèpàdé òun pé wọ́n fẹ́ Wọ́n fẹ́ bà dọ́là jẹ́.
One, and they want to disgrace the administration of Trump so that they can take power.
Wọ́n dẹ̀ fẹ́ bà iṣẹ́ ìránṣẹ́.
Well, some of you may guess in the country, it's all right. The next one, that's number what?
12.
Eh?
13, ìkẹtàlá.
Now, I told you this year, if you remember January prophecy, that some eyes will be open.
Wọ́n sọ fún wa, tí ẹ bá rántí January, wípé àwọn ojú kan yóò là.
That Africa is still under the spell of white slave master
Wípé Áfíríkà wà lábẹ́ ìdè àwọn èèyàn funfun
who colonized us.
èyí tí wọ́n colonize Áfíríkà.
They use democracy as another weapon of strategy to enslave people in Nigeria
Wọ́n lo demo láti lò wọlé láti kó àwọn èrò lẹ́rú
and make our government
kí wọ́n wá jẹ́ kí àwọn tó jẹ́ adarí wa àwọn tí àwọn adarí wa nínú ẹ̀sìn wọ́n jẹ́ àṣìgbà wọn ṣiṣẹ́ nípa kọ̀kọ̀.
and our religious leader, they make them secret agents. Secret agents.
Wọ́n bá wọn ṣiṣẹ́ ní ìkọ̀kọ̀
Eh? To beat the civilians.
láti máa na àwọn ọmọ orílẹ̀-èdè láti máa pa àwọn ọmọ orílẹ̀-èdè.
To kill the civilians. Unfortunately, there's no democracy.
Ó ṣe ni láàánú pé kò sí demo.
Listen, there won't be free and fair election.
Kò ní sí.
I repeat, there won't be what? There will never. Recently, a video came out. I was eager to send it out.
Àwòrán kan jáde. Wọ́n ń rò láti rán kiri.
And the man said in that video,
Ẹni yìí sọ nínú àwòrán yìí,
he said, I think they were interviewing him and said, they asked him one question, I don't really remember.
wọ́n fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Wọ́n béèrè ìbéèrè, wọn ò rántí.
And he answered that
Wọ́n wá dá wọn lóhùn wípé
it's unfortunately a shame to him that at his clocking 90,
ó ṣe láàánú sí wọn pé pé àwọn tí ń wọ 90, wọ́n ṣẹ̀ wá ń rí wípé
he now realized that Africa is still under colonizer.
pé Áfíríkà wà lábẹ́.
So that type of man should have been argued.
Á ti á ti wípé rárá.
Say, no, it's free and fair election. He should have been arguing and doing many things.
Á ti argue, wọ́n á ti
He said in his 90 now, he's just realizing.
ní wọ́n wà 90 wọn báyìí. Wọ́n ṣẹ̀ wá ń rí pé ojú wọn ṣẹ̀ wá ń ṣí.
His eyes is just open. That was what triggered me to send that video to people.
Ohun tí ó mú tó rú wọn lónú nìyẹn láti rán fídíò yìí sí gbogbo ènìyàn.
When someone sent the video to me,
Nígbà téèyàn kan rán àtẹ̀jíṣẹ́ yìí sí wọn,
that was what triggered me because
ohun tó rún wọn nínú nìyẹn.
Will you be 90 before your own eyes be open?
Ṣé ẹ ó wàá wọ 90 kó tó di pé ojú yín á máa ṣí ni?
Before you will know that
Kó tó di pé ẹ mọ̀ pé Áfíríkà, wọ́n máa ń sọ fún wa ní gbogbo ìgbà.
Africa, I've told you several times. The white men, the Lord revealed to me many years ago.
Ọlọ́run fi hàn wọ́n lọ́dún náà sẹ́yìn.
And he still continued to tell me that you are in bondage of the white men.
Ó dẹ̀ sì ń sọ fún wọn. A wà nínú ìdè àwọn ènìyàn funfun.
I'm telling you. And our religious leader,
Àwọn olórí wa nínú ẹ̀sìn, àwọn tó jẹ́ olóṣèlú,
our government, the politicians, they are the one they use as a weapon, as an agent to come and disguise and and tie us down.
àwọn ni wọ́n ń lò gẹ́gẹ́ bí irinṣẹ́, gẹ́gẹ́ bí irinṣẹ́ láti wá máa fìyà jẹ àwọn ọmọ ìlú, láti máa dè wọ́n mọ́lẹ̀.
So don't let me lie to you.
Ẹ má jẹ́ n parọ́ fún yín.
Don't expect free and fair. What did I say? With what they show me, because the British colonizer, they already have agreement with Nigeria who is going to be there.
Wọ́n ti ní ẹni tó máa wà níbẹ̀.
It is who they choose, not who you want.
Ẹni tí wọ́n bá mú, Kì í ṣe ẹni tí ẹ̀yin ọmọ ìlú fẹ́.
I repeat, not who you want, who they choose.
Kì í ṣe ẹni tí ẹ̀yin ọmọ ará ìlú fẹ́. Ẹni tí wọ́n bá mú, ẹni tí wọ́n bá rí pé ó lè ṣiṣẹ́ gẹ́gẹ́ bí irinṣẹ́ fún wọn.
and who they see that he can work as an agent for them. So, the same way to your religious leader.
Bẹ́ẹ̀ náà ni àwọn tó jẹ́ adarí.
I rest my case. Number,
Ìkẹrìnlá.
Eh?
Ìkẹrìnlá.
More hospital and clinic center will be exposed. Please know that. It's going to be exposed because it keep coming to my table in the spirit that they keep on damaging people's life.
A ó tú àṣírí wọn. Ó ń wá sí orí pẹpẹ wọn pé wọ́n ń ba ayé àwọn ènìyàn jẹ́, àwọn ilé ìwòsàn.
And let me say this.
Ẹ jẹ́ kán sọ eléyìí.
The secret revealed to me
Àṣírí tí wọ́n fi hàn wọ́n.
that they are using hospitals.
Wọ́n ń lo ilé ìwòsàn.
One, the kidnappers
Wọ́n fi jíyàn gbé
to harvest people organ.
láti lè máa mú
If you don't know, no.
nǹkan ẹ̀mí àwọn ènìyàn.
And this agreement is with the white men too.
Ó wà pẹ̀lú àwọn tó jẹ́ ènìyàn funfun, colonizer.
The colonizer. Know this today. They are using hospital. They are using kidnapper. They will harvest organ,
Wọ́n á wọ́n á gba ohun tí ènìyàn fi ń mí.
harvest kidneys, liver, and go and sell it.
Wọ́n á gba kíndìnrín, liver. Wọ́n á lọ máa tà á.
Please let us be sensitive.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ní ìfiyèsí.
The Lord Almighty will protect us all.
Amen. Ọlọ́run yóò fi ààbò lórí wa.
And let us protect ourselves and be sensitive.
Ẹ jẹ́ káwa náà kó pa ara wa mọ́.
And there's a secret,
Àṣírí sì wà níbẹ̀.
but I have to say it.
Mo nílò láti sọ.
Once they see that you are someone that drink
Wọ́n bá rí wípé èèyàn tó ń
and the kidney is not functioning, they can't kill you.
tí ò ṣiṣẹ́ dáadáa.
But if they see that your body is well healthy
Wọ́n bá rí pé ara yín ṣe pépé, pé ẹ kò ní malaria díẹ̀, wọ́n á kọ̀ lọ máa kúkú Kì í ṣe malaria ló pa yín.
and you just have few malaria, some people will just go and die by malaria in the hospital. It is not malaria that kill you. They slaughter them to harvest their kidney, to harvest their system.
Wọ́n pa wọ́n sọnù lójijì láti lè gba kíndìnrín wọn, láti lè gba kíndìnrín wọn.
Hold this secret.
Ẹ di àṣírí mú.
So some of you that feel like that person just died.
Sọ ẹ̀yin mìíràn ẹ wá ń fi pé "Ah, ẹni yẹn kọ̀ kú ni."
Government hospital.
Ó pé ó lọ sí Government hospital.
Government hospital. Government hospital.
Àwọn hospital olóṣèlú.
Be careful.
Ẹ ṣọ́ra.
They are harvesting systems.
Wọ́n ti ń gba kíndìnrín níbẹ̀.
They are harvesting bodies.
Wọ́n ti ń gba.
If you remember, I told you about hospital.
Tẹ bá rántí, wọ́n sọ nípa
Last month, I told you about pregnant women.
pé wọ́n sọ nípa ti àwọn olóyún tẹ bá rántí
If you remember, who is here? Pray because they are stealing your babies.
pé wọ́n ti ń gbé àwọn ọmọ yẹn wọ́n
I told you last 2 months, last month, so you had the news that went on viral.
Tó lọ.
Somebody gave birth to twins, and the doctor say it was one he gave birth to.
Téèyàn kan bí ìbejì pé ẹyọ kan ló bí.
It was viral now, just last month, and I remember the prophecy. Be careful, hospitals.
Ẹ ṣọ́ra nílé ìwòsàn.
Know the kind of hospital you go to.
Ẹ mọ̀rú àwọn ilé ìwòsàn tí ẹ bá ń lọ.
God bless you. Now, the next one, which is number, let intercede. I am not A politician,
Ẹ jẹ́ ká bẹ̀bẹ̀. Wọn ò ń ṣe olóṣèlú.
but let's intercede.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á bẹ̀bẹ̀ fún àdúrà.
I see strange fight.
Wọ́n rí ìjà.
They want to create fight between the governors in south, in the east.
Gbé ìjà ní ti south àti ní ti east.
They want to create fight between them.
Wọ́n fẹ́ dá ìjà lẹ̀ sáàárín wọn.
Governors in the south so and the east.
Àwọn gómìnà ní ti south àti east.
They want them to fight.
Wọ́n fẹ́ kán jà.
They are planning some coup, some fight stuff. Sha, anyway, please, let's pray.
Jẹ́ á gbàdúrà pé kí ohun tí àwọn ọ̀tá nílétò
That the plan of the enemy should not come to pass.
kó má wá sí ìmúṣẹ.
The next one, that's number what?
15.
Number 16. I don't know, maybe you saw this video that is going viral about fruit.
Wọn ò mọ̀ bí a rí fídíò yìí tó ń lọ lórí èso tá à ń jẹ yìí.
Do you see the video?
Ṣé ẹ rí i?
Lórí èso.
About the fruit.
Okay. They said they are poison fruit.
Wọ́n náà ti ń poison àwọn èso tá à ń jẹ yìí.
I will send it to you on the group.
Wọ́n ó fi sórí ẹ̀, ó ti ń lọ káàkiri.
It's viral. I told you, go and watch last month prophecy, last 2 month prophecy, January prophecy.
Wọ́n sọ
Go and watch them. I told you that be careful of fruit.
Wọ́n sọ fún wa pé ẹ ṣọ́ra fún èso.
Be careful of fruit.
Ẹ ṣọ́ra fún èso.
Be careful of fruit.
Ẹ ṣọ́ra fún èso.
I'm not saying you should not eat it, but be careful.
Wọn ò ní ká má jẹ, ẹ jẹ́ á ṣọ́ra fún un.
They are poisoning it.
Wọ́n ti ń fi májèlé sínú ẹ̀.
And I pray when I saw the video,
Wọ́n dẹ̀ gbàdúrà nígbà tí wọ́n rí fídíò yìí.
Almighty God, is this thing real?
Ọlọ́run, ṣé nǹkan yóò tọ́?
Is still real? Oh?
Ó ní òótọ́ ni wọ́n ń ṣe é.
They are doing it. Don't deceive fruit.
Èso.
Ẹlòmíì máa jẹ èso yẹn, á kọ̀ rẹ̀ wá, kò dẹ̀ ní mọ̀ pé you eat it and you be tired from inside.
You eat it, you just be weak and you will not know. Á kọ̀ rẹ̀ èèyàn láti inú wá.
I'm begging you, be sensitive on the kind of fruit you buy,
Ẹ ṣọ́ra nínú àwọn èso tí ẹ̀ ń jẹ.
and the Lord will bless you.
Amen.
Lastly, pray.
Ẹ gbàdúrà.
Scarcity of money.
Pé kí ọ̀dà owó má dá ènìyàn.
I'm telling you, they are using this as a weapon.
Wọ́n sọ, wọ́n fẹ́ lo eléyìí.
It's a political game.